Portable kò fẹ́ẹ́ ṣẹ̀wọ̀n, èyí lohun tó sọ fún EFCC. Bí ẹlẹ́jọ́ bá mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, kò ní í pẹ́ lórí ìkúnlẹ̀ ni ọmọkùnrin tó gbajúmọ̀ dáadáa ní Habeeb Okikiola ọmọ Ọlálọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Portable Sàṣùṣe fọ̀rọ̀ náà ṣe. Ó jọ pé ọmọkùnrin olórin tó kọrin bú Bobrisky láìpẹ́ yìí kò fẹ́ẹ́ ṣẹ̀wọ̀n. Ìdí rèé tó fi pariwo síta tó sì ń ké tantan fún àjọ EFCC àtàwọn agbófinró gbogbo pé kí wọ́n já ewé oríjì fóun o. Ó ní òun náà ti fọ́n owó náírà rí o, ṣùgbọ́n kí wọ́n fojú pa àṣìṣe òun rẹ́. Nínú fídíò kan tó gbé jáde tó fi bẹ̀bẹ̀ ló ti kọ pé àwa ò bójú owó jẹ́ o, ọ̀pọ̀ àwọn èèyàn là ń ràn lọ́wọ́, àwọn tí kò ní là ń fún lówó. Tẹ́ ẹ bá rí mi tí mo da owó, àwọn alátìlẹyìn ni mò ń fún. Ẹ jọ̀wọ́ ẹ̀yin alátìlẹyìn mi, tẹ́ ẹ bá rí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mi ò bá fọ́n owó fún yín, lẹ́yìn Ọlọ́run ìjọba ló kù o. Àwọn ọmọ èèyàn náà ni wọ́n sì ń darí ìjọba. Tó bá jẹ́ ti olówó yẹn ni, ẹ lọ sí àkáǹtì ká máa ṣe tiransífà fún yín. Látìgbà tí EFCC ti gbé Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky lọ sí kóòtù lórí ẹ̀sùn pé ó ṣe owó náírà báṣubàṣu tí wọ́n sì torí ẹ̀ la mọ́ ẹ̀wọ̀n oṣù 6 ní ẹ̀rù ti ń ba àwọn òṣèré, àwọn olórin àtàwọn ọmọ jayéjayé tí àwọn náà ti dán irú àṣà tí wọ́n ló lòdì sófin ilé wa yìí wò. Nítorí ṣe ni àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú kúmọkùmọ EFCC ti ń ṣa àwọn èèyàn náà lábẹ́lẹ̀, tí wọ́n sì ti ń ránṣẹ́ pé àwọn míì pé kí wọ́n yọjú sí àkàtà àwọn lórí àwọn fídíò tí wọ́n rí níbi tí wọ́n ti ń fọ́n owó ilé wa bíi bébà tí wọ́n sì ń tẹ̀ mọ́lẹ̀. Lára àwọn tí wọ́n mú tí wọ́n sì tún ti gbé lọ sílé-ẹjọ́ ní ọmọkùnrin jayéjayé tó ní ilé ìgbafẹ́ táwọn èèyàn ti ń ṣe fàájì ní Pascal Okechukwu tí gbogbo èèyàn mọ̀ sí Cubana Chief Priest. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí ní EFCC fi ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kàn án lórí ṣíṣe owó ilé wa báṣubàṣu. Méjì wáyé nínú ọdún yìí, ìyẹn nínú oṣù kínní àti oṣù kejì ọdún 2024, nígbà tí wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta wáyé nínú ọdún 2020 níbi tí wọ́n ló ti fọ́n owó tí wọ́n sì ń tẹ̀ mọ́lẹ̀ báṣubàṣu. Ṣùgbọ́n ọmọkùnrin náà lòun kò jẹ̀bi. Bẹ́ẹ̀lì mílíọ̀nù 10 náírà ni onídàájọ́ Kẹ́hìndé Ògúndáre fààyè rẹ̀ sílẹ̀ fún un pẹ̀lú onídùúró méjì ní iye owó kan náà. Ṣé òwe Yorùbá kan ló sọ pé tá ò bá gbá àbúrò ẹni létí, ọbàkan kò ní í bẹ̀rù ẹni. Ó jọ pé ìdájọ́ ẹ̀wọ̀n oṣù 6 tí wọ́n fún Bobrisky àti bí àwọn èèyàn ṣe ń hu fídíò oríṣiríṣiì tó ṣàfihàn ibi tí àwọn olóṣèlú, àwọn òṣèré àtàwọn èèyàn ńláńlá láwùjọ ti ń fọ́n owó dọ́là ní patí ti dá ìbẹ̀rùbojo sọ́kàn ọ̀pọ̀ èèyàn. Lára wọn sì ní Portable Sàṣùṣe tóun náà máa ń fọ́n owó fún àwọn alátìlẹyìn rẹ̀. Èyí ló mú kó yáa tètè jáde síta tó ń bẹ àwọn amúnifọ́ba pé kí wọ́n foríjì òun o. Láti àsìkò yìí lọ, tantantan lòun yóò máa kígbe fún gbogbo ayé pé èèwọ̀ ni láti ṣe owó náírà níṣekúṣe báyìí o. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.